Sọ.
Choice, choice.
Kí ló ṣẹlẹ̀?
Choice.
Kí ló ṣẹlẹ̀?
I dey feel you.
Ah.
How your side now?
Owó fọ̀rọ̀ side nílẹ̀ bí mo ṣe wà yìí yẹn. Ó mọ tó ṣe mí.
Kí ló ṣẹlẹ̀?
Ah, inú mi ń dùn ní ọ̀rọ̀ Bible tí mo mọ̀ yìí. I see I don enter Bible, I don any verse.
Eh?
I don know Bible well well. Eh.
Ọmọ.
See, all this my head wey you dey see so, na Bible verse. You no be see am. Na Bible verse. You see any verse wey you know say you wan Tell me.
Abeg, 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 give me small. Abeg, give me small for inside.
Ah, ah.
How far?
Oh.
My guy.
Ní
Ẹlẹ́gbọ̀n.
Kí ló ṣẹlẹ̀?
Sí o.
Kí ló ń lọ, kí ló ń fà?
Ẹ̀gbọ́n ojú yìí dán.
See, you know wetin dey happen as I dey here, eh? Mo ṣe wà ń bì verse wọ̀nyẹn wọ́n kó sí mi lórí mọ́jú ni ọ̀rọ̀ Bible.
Níjọ́ wo nìyẹn dé?
Mi ìfẹ́ mọ Bible tí máa pè tí mi ò ní mọ̀.
Ẹ́ẹ́.
Bible ò lè fẹ́ sọ tí mi ò ní mọ̀.
Ó máa ń gún mi. Ó máa ń.
Bible wà lára mi gan.
Tó báyìí, tó báyìí ni.
Jọ, ok, ìwọ surprise mi àbí kò kọ̀ fún mi kọ̀kọ́ kí sáré surprise ẹ kí n
Okay. Bọ́n tẹ ẹ jẹ́ help yín. Ẹ jẹ́ ẹ sọ Matthew chapter 8 verse 10.
Mi ìṣọ́kùn yẹn wà nù Bible.
Jesus is Lord.
Mi ń jà lórí ní wọ́n lówó lọ́jọ́.
Wo ọmọ ìyá mi, kí ló pè lẹ́ẹ̀kan?
Matthew chapter 8 verse 10.
Matthew chapter 8 verse 7.
Verse 10, verse 10.
Verse 10. Ah, ìyẹn kéré gan. Matthew
chapter 8 verse 10.
Ẹ wo, ẹ wá sọ kíní kan fún ẹ o nípa ti ìyẹn ẹ nípa ti ẹ Matthew kíní kan ẹ mi ìṣọ́kùn mo ti wọ ní Bible débẹ̀.
Jésù.
But Bible, ah, Bible wà lórí mi, pè mí.
Kí n pè mí?
Sọ mí.
Exodus 8 verse 10.
Exodus.
Exodus.
Ah, ẹlẹ́gbọ̀n, kí ló ń ṣẹlẹ̀? Ah, ẹ jókòó, ẹ jókòó.
Ọ̀rọ̀ tá a lọ mọ́ ni.
Ah, lọ́bẹ̀ yẹn mọ̀ ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ń sìn okun ogun wa. Verse wà lórí mi gan, Bible ya pa sí mi lára.
Ó ń gbá lórí tẹ̀ ń wò yìí.
Bible wà lára mi gan.
Ó wà lẹ́bi Kí ni?
Ẹ wá gbọ́, wá gbọ́ tuntun. Ẹ ọmọ kékeré kan tó wà ní Bible tó ń jẹ́ Joseph tó ń sin ẹran. Nígbà tí ọmọ ẹ̀gbọ́n ẹ̀ lọ tà á, nígbà tí ọmọ ẹ̀gbọ́n ẹ̀ lọ tà á, wọ́n tà wọ́n ṣèbí títà tó tà ló gbé dé palace.
Ayé mi, tèmi bá mi.
Ẹ tó wá gbọ́ tuntun. Ẹ tó wá gbọ́ tuntun. Ẹ tó wá gbọ́ tuntun. Bọ̀bọ̀ tó ń jẹ́ bọ̀bọ̀ Mósè, Moses, nígbà tó ń kó ọmọ Israẹli lọ àbí nígbà tó ń kó wọn lọ.
Ṣé ti bẹ̀rẹ̀ ti tẹ̀mọ́tẹ̀dọ́ àbí ti.
Will you keep quiet?
Nígbà tó kó wọn lọ, bó ṣe kó wọn lọ, tó kó wọn lọ, tó nígbà tó máa dé river òkun Red Sea, tó máa dé bẹ̀rẹ̀ báyìí, ó wò ó pé kí ló máa ṣe. Ah! Ó wò ó pé kí ló máa ṣe. Ó mú ọ̀pá tá à ń sọ ìbá àgbà tó ṣe àìpé.